Ní olóríire ni wá ní NTA Lagos Channel 10, pàápàá jùlọ lórí ètò Lóyin Ládùn. Ọ̀rọ̀ bí oyin bí oyin, bí adùn bí adùn, òun ni àwa máa ń sọ níbẹ̀. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí Ológo Dídán bá wa sọ, ẹ̀yin náà rí i pé ọ̀rọ̀ adùn ni, ọ̀rọ̀ oyin ni, ọ̀rọ̀ oríire ni. Bákan náà lọ́jọ́ tòní, bàbá olóríire, bàbá wa pàtàkì, èèyàn ńlá, ọ̀gá wa káàfàtà, nígbà tí wọ́n wà ní NTA, tí wọ́n ń ṣiṣẹ́ káàkiri gbogbo ibi tí NTA wà, tí wọ́n á ti fẹ̀yìntì, tí wọ́n ara ń jẹun ìfẹ̀yìntì wọn. Bàbá wa Rotimi Salami, ọ̀pọ̀lọpọ̀ wa ni ó máa mọ̀ wọ́n. Wọ́n ti wà lórí ìjókòó pẹ̀lú wa ń bí, wọ́n dé bá wa lálejò, wọ́n wá fẹ́ bá wa sọ̀rọ̀ àwọn ìrírí wọn bó ṣe lọ sí nígbà tó ń ṣiṣẹ́ àti lẹ́yìn tí wọ́n kúrò lẹ́nu iṣẹ́. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò Lóyin Ládùn.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ káàárọ̀.
Rotimi Salami, nígbà yẹn lọ́hùn, mo mọ̀ pé wọ́n á ní wọ́n á tún lórúkọ kan tó máa ń pè yín, torí pé wọ́n ròyìn, wọ́n ní takuntakun ni, iṣẹ́ ni ní gbogbo gbà. Wọ́n dẹ̀ ní kò síbi tí ẹ ò ti ṣiṣẹ́, àwọn ẹ̀ka kan lọ́lọ́kan òjọ̀kan tó ẹ, àwọn ẹ̀ka wo lẹ ti ṣiṣẹ́ lẹ́ǹtì kó tó di pé ẹ fẹ̀yìntì?
Mo bẹ̀rẹ̀ ní NTA 2 Channel 5 l'Ékòó ní Victoria Island. Ibẹ̀ ni mo ti ṣe bíi 20 ọdún pẹ̀lú NTA. Mo di head of engineering níbẹ̀. Ìgbà yẹn ní gbogbo NTA, èyí tó ń pè ní flagship, ti pé àpèjúwe NTA ní NTA 2 jẹ́ ńgbà yẹn. So Ọlọ́run fún wa ṣe ńgbà yẹn, a sọ pé a ṣàṣeyọrí. Mo then mo wá lọ sí headquarters. Ìgbà yẹn ní NTA ń dá àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán tuntun sílẹ̀ sákàkiri ìgbèríko. Mo pẹ̀lú àwọn ẹnjìníà tó ṣe iṣẹ́ yìí gbà yẹn. Ìyẹn ló fà á táwọn èèyàn tó máa ń sọ pé arìnrìn àjò díẹ̀, Ìmẹ̀kọ ní Adétíà ní ilẹ̀ ìpínlẹ̀ àríwá àti gúúsù, kò sí Jáde pẹ̀lú àránṣẹ́ àti oore ọ̀fẹ́ Ọlọ́run.
ibi tẹ́ ẹ dé.
Bẹ́ẹ̀ nígbà tó kù bí ọdún kẹta tí wọ́n bẹ̀rẹ̀ digital migration, iléeṣẹ́ tí NTA dálẹ̀, wọ́n yàn mí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ ìgbà Integrated Television Services.
Wípé àwọn tó máa ṣe àbójútó bí a ṣe máa kúrò ní bá a ṣe wà yìí lọ sí digital.
Bẹ́ẹ̀ni, èyí tí ìjọba dálẹ̀, because iléeṣẹ́ méjì náà fún ní ààyè láti ṣàtọ́kùn iṣẹ́ yìí. Ti government one ní ITS, Integrated Television Services, tó kúrò nínú NTA. The private one náà ń pè ní Pinnacle. Wọ́n pín Nàìjíríà fún wa nígbà yẹn láti ṣe. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a ṣe bíi state mẹ́rin, ìpínlẹ̀ mẹ́rin gbà yẹn kó tó di pé mo fẹ̀yìntì. Àwọn Pinnacle private company yẹn ṣe méjì, ibẹ̀ náà dé dúró sínsìn. Ọlọ́run túbọ̀ ràn orílẹ̀-èdè lọ́wọ́.
Ẹ̀yin tí ẹ gbìyànjú bẹ́ẹ̀ tí ẹ ṣe mẹ́rin, àwọn oníṣẹ́ aládàáni méjì péré làwọn rí ṣe. Ẹ̀ lágbára Ọlọ́run, wọn á tún ṣe ìtókù. Bí wọ́n tiẹ̀ ṣe ń wò yín, 50 like that, 60, 60 like 20 ni máa pè yín. Bàbá, kò tí ẹ̀ wọ́n pé ẹ ti fẹ̀yìntì, ojú yìí ń dán, gbogbo ẹ̀ ṣe rétérété. Ńgbà tí ẹ fẹ́ fẹ̀yìntì tó kù díẹ̀ kẹ́ fẹ̀yìntì, kí ló ń wá sí yín lọ́kàn?
Ṣé rí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nígbà gbogbo, oore ọ̀fẹ́ ní ohun gbogbo, kí Ọlọ́run bá kó jẹ́ kí a máa dúpẹ́ ayọ̀. Ìgbà tó ti ń kú bí ọdún 12 kí n fẹ̀yìntì, ìkan náà àwọn ọmọbìnrin tí a jọ ń ṣiṣẹ́ ní VI lásìkò ìgbà yẹn la jọ ń sọ̀rọ̀ ńjọ́ kan, ló ní à láti nǹkan bí ọdún kẹta sẹ́yìn lòun ti ń ṣètọ́jú 20,000 lóṣooṣù, pé òun gbáradì láti fẹ̀yìntì nítorí tóun máa ń rí lára àwọn èèyàn wa tó fi ṣẹ́lẹ̀, pé ẹ̀rù bà wọ́n. Ìjọ́ yẹn mo gba ọ̀rọ̀ ọmọbìnrin yẹn, mo dì í mú. Ìgbà tó di oṣù tó tẹ̀lé, èmi náà bẹ̀rẹ̀. So fún nǹkan bí ọdún 12 kí n tó fẹ̀yìntì, lóṣooṣù a máa ń Tọ́jú owó yẹn.
Ẹ ti ń tọ́jú owó.
Ọlọ́run dẹ̀ ṣàránṣẹ́ àṣà rẹ̀, àìnídìí láti lọ jáde. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, mo pe ìyàwó mi, mo ní wá láti bẹ̀rẹ̀ ni wọ́n ti ṣe iṣẹ́ aládàáni, òṣìṣẹ́ ìjọba fúngbà díẹ̀, ó filẹ̀, ó lọ ṣe tiẹ̀. Kíní yìí ó ń pa mí láyà o, ṣùgbọ́n tí n fẹ́ ṣe ni pé ìwọ la máa Gbé agbára lé lọ́wọ́ so that tá a bá fẹ̀yìntì, at least títí tá a máa fi gba pension, a máa gbára lé ẹ kó máa bá wọn gbogbo lọ. So I think my first investment towards pé èèyàn máa fi ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún 10 kí n tó fi ṣẹlẹ̀, mo kó owó yẹn lé ìyàwó mi lọ́wọ́, ó fi kún ọrọ̀ ajé ẹ̀.
okòwò
A tún bá lọ, à ń bá lọ, gbà tó di bí ọdún 5 ká tún fẹ̀yìntì, kíní ẹ̀ tún sọ fún mi pé ìyá yóò ṣe dáadáa tó mo ṣe lérò, pé ṣé bá a ṣe máa bá a lọ ní tó lè bá fẹ̀yìntì, kó má di pé wọ́n máa sọ pé kíní. Mo tún pe arábìnrin, àtúnjọ jókòó, àtúnṣe second set of investment. Ìgbà tí ó wá kù bí ọdún 2 ká lọ, ṣé mọ àwọn Yorùbá wa máa ń sọ̀rọ̀ kọ́lọ̀ ń ṣàánú wa, tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ pọ̀ jù àbí kíní, tó bá wá pè ẹ́ lórúkọ á nígbẹ̀wò dání. Wọ́n á wò ó pé ṣé tá a bá gbé gbogbo agbára fún arábìnrin, ṣé kò ní di kó máa dì sọ́lẹ̀ nípa, àti pé oríṣiríṣi ìtàn téèyàn máa ń gbọ́, ó mọ èèyàn ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bá ló mọ ọ̀la. N bá fúnra mi wò ó pé ó yẹ kémi náà ní
ọ̀nà àbáyọ kan lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni. So mo wá tún bọ́ ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ nígbà yẹn. Ìgbà tó ti ń kù bí ọdún 2.5 kí n tó fi ṣẹlẹ̀, mo ra dá nǹkan kan tó jẹ́ pé tá a bá ti ṣíwọ́ ní ọ́fíìsì, ìgbà yẹn mo ti wà lábùjá, tá a bá ti ṣíwọ́ lọ́fíìsì ká tó lọlé, àyè à ń bẹ̀, à ṣeré, à sọ̀rọ̀. Ẹnìkan wà ń bẹ̀ tó bá mi mójútó pọ̀ tó ojoojúmọ́ lè pẹ̀lú ẹ̀ máa ń ríra. Ojú àwo làwo fi Bọ́ ṣe rí àwọn nǹkan tèmi fẹ́ gba àwọn èèyàn wa níyànjú, tó jẹ́ pé tèmi rí tó kù díẹ̀ káàtó nípa ètò tíjọba fi fún gbogbo wa nípa fífẹ̀yìntì.
fi ń gbọ́ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí àwa tá a máa ń ṣiṣẹ́ ìjọba, tó bá ti kù ọdún kan ká fi ẹ̀yìntì, wọ́n máa ń rán wa lọ sí ASCON àbí CMD kéèyàn lọ kọ́ bó ṣe máa ṣe tó bá fẹ̀yìntì. Ṣe rí ètò yìí, lójú tèmi o, tó bá ó kéré jù, tó bá kù ọdún 5 ló yẹ kéèyàn ti máa lọ. Because ara tó máa ń sọ fún wa ń bẹ̀ ni pé tó bá fẹ́ fẹ̀yìntì, kó dá iṣẹ́ ráńpẹ́ kan sílẹ̀ kó máa ṣe, pé nítorí tó bá ṣubú, àyè sì fún wa wà fún ẹ láti Exactly.
gbé dìde.
Ṣùgbọ́n tó bá ti kù ọdún kan, kí ló lú ẹ tó bá lọ ṣubú, kí ló lú ẹ tó fẹ́ gbé dìde? Wàhálà dé nìyẹn. Òun ló máa ń fà á tó bá ti ń kù bí ọdún kan, ọdún kan àbọ̀, méjì, ẹ dédé rí tẹ́lòmíà ní stroke, ìpayà pé kí ni máa ṣe tí n bá fi iṣẹ́ ilẹ̀ ṣẹ́dẹ́ni tó bá ṣe iṣẹ́ ń tiẹ̀ kárakára bẹ́ẹ̀ ṣe ń ṣe, alákọ̀ọ́kọ́ ẹbí ẹ̀ gan-an bóyá náà máa dà mọ́ ńlé. Ẹlẹ́ẹ̀kejì, kò lọ́rẹ̀ẹ́, because àti débi nsìn kẹtó dé, bóyá àtàgò 5 lẹ ti máa jí, tẹ́tí máa aago 6 ẹ ti bọ́ sọ́nà, ẹ débi ẹ máa bí títa tó aago 10, tẹ bá tún ṣe tán, ẹ tún jókòó láti wò ó pé kí la ṣe, kí la tún fẹ́ ṣe lọ́sẹ̀ tó ń bọ̀. So social life ẹni bá ń ṣiṣẹ́ kárakára ní irú ilé iṣẹ́ mọ́ọ̀mọ́ kò sí. So ìwọ àtọmọ ẹ àtìyàwó ẹ nìkan ṣùlẹ̀ jọ wà. So àti relate mọ́ àwọn èèyàn máa ń difficult. So tó bá ti bẹ̀rẹ̀ sí gbìyànjú láti dá nǹkan kan tiẹ̀ sílẹ̀ ní bí ọdún 5, tí ò bá gba, wàá ti máa ṣàyínìke, wàá ti máa ṣàtúnṣe Exactly.
títí tí kan máa fi gbá dáadáa.
But tó bá ti ń kù ọdún kan yẹn, mo sọ fún ẹni tó jẹ́ director of finance wa ní ọdún yẹn tí n fẹ́ kúrò pé ọ̀gá, kínní ìtẹ̀ ń fi sí, a máa ń ṣe engineering conference, pé kínní ìtẹ̀ ń fi sí ó kù ọdún kan kó tó kú, kò fún àwọn èèyàn láti tọ́ nǹkan wò bóyá bó ṣe máa rí.
Lẹ́yìn tó bá ti gbà dánilẹ́kọ̀ọ́ tán, kán wá lọ mú un lò.
Exactly. So tó bá ti gbági báyìí, ó dàrú nìyẹn. Bọ́ tó bá kù bí ọdún 5 kéèyàn tó fẹ̀yìntì tán, ti fún láyè láti dán gbogbo kínní o, á ti ṣàtúnṣe, á ti ṣàyínìke, Ọlọ́run bá ti jẹ́ kí gbogbo ẹ̀ tó. Òun ni mo ṣe ń sọ pé oore ọ̀fẹ́ ni fún bàbá báyìí tó pé Ọlọ́run ṣàránṣe. Àṣe kì í ṣe gbogbo ohun tí mo kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ náà ló
ló bọ́ sójú ọwọ́.
Bọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń rọ́gbọ́n dá sí i. Ṣùgbọ́n tí ò bá sí pé olú ẹ̀ ti bẹ̀rẹ̀ ọdún 3 mélòó kó tó ṣe kínní, ẹlòmíà lọ kówó lé nǹkan míì, within 6 months n tó ṣe yẹn ó ti wọlẹ̀.
ó ṣeé ṣe kó
So ìyẹn ni ẹ pàtàkì ni ẹ ó kù ọdún 5. Àwọn ọ̀rẹ́ mi tó ṣe wà services máa ń sọ fún mi pé ẹ lọ wá nǹkan ṣe o. Then èkejì ni pé ṣe rí fún àwọn obìnrin náà, nítorí ìpolongo tó máa ń ṣe lórí móhùnmáwòrán, àwọn obìnrin máa ń tọ́jú àlàáfíà ara wọn ju àwa ọkùnrin lọ. Ọkùnrin, àwọn àrùn kan wà tó jẹ́ pé àwọn ọkùnrin tipátipá la máa fi ń lọ sí ilé ìwòsàn láì jẹ́ pé nǹkan dá wọn dùbúlẹ̀. Ọmọkùnrin kẹ̀rẹ́ tó bá ti tó 40 ọdún, ó yẹ kó máa lọ ṣe ìyẹ̀wò ní ilé ìwòsàn, ó kéré jù ẹ̀ẹ̀kan lọ́dún.
Táyé gbára ẹ̀ bá wà ẹ̀ẹ̀mejì lọ́dún. Àwọn àrùn kan wà tó jẹ́ pé ó máa ń bá ọkùnrin dàgbà bó ṣe ń dàgbà sí. Tó bá tètè mọ̀ ń ṣẹ̀fùṣẹ̀fù pé ó ṣeé ṣe ìgbésẹ̀ yìí ò kó gbé o, nínú àánú Ọlọ́run á rí ìtọ́jú, á rí ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n tó bá ti dé ibi tó jẹ́ pé kò sátúnṣe mọ́, kọ́mọkùnrin tó lọ kó tó di kó mọ̀ pé òun ní irú, kì í ṣe pé àrùn, àwọn nǹkan tá ara ń sọ pé ara ń dàgbà ni. Mo máa ń sọ fáwọn èèyàn, àlàáfíà ó ṣe pàtàkì, ní àtijẹ àti mu ó tún ṣe pàtàkì. So béèyàn ṣe ń lọ ń service tó ń jà, ah, mo ní schedule, mo ní deadline, a ní call time, lórí ẹ̀ máa gbèrò tara ẹ̀ náà.
Tara ẹ̀ náà, ìlera.
Bẹ́ẹ̀ ni, ó pàtàkì. So iṣẹ́ ó ti ń kú ọdún 10, ọdún 15 kó lọ ẹ̀ tí ó bá ṣe ní bẹ́ẹ̀kiri o, ṣiṣẹ́ ní Julius Berger lẹ́nu, ṣiṣẹ́ ní Dumex lọ́la, ó wá sẹ́ńtì lọ́tùnla, ẹ̀hẹ́n, àwọn ìyẹn rolling stone ni wọ́n. But wọ́n tó jókòó sójú kan tó ń bá yí, ó kéré jù ó kọ ọdún 10 ti bẹ̀rẹ̀ sí rò, ó kọ ọdún 5 ti ní ìdá kalẹ̀ tiẹ̀ tó jẹ́ pé wàá sọ pé tó bá fẹ̀yìntì o, tí màmá bá yí náà bá dẹ̀ bá fọ́ ẹ.
Ah. Hey, ọ̀rọ̀ pàtàkì, ìmọ̀ràn pàtàkì. Bàbá wa, ẹ wá wò gbà tẹ́ ti fẹ̀yìntì, ó tó ọdún mélòó báyìí tẹ́ ti fẹ̀yìntì?
Ọdún kẹta rẹ̀.
Ọdún kẹta. Kí wàá ní ìrírí yín láàrin ọdún 3 tẹ́ ti fẹ̀yìntì sígbà tẹ́ ń ṣiṣẹ́?
Ṣẹ́rí, ọpẹ́ ní fọ́lọ́run. Mistake kan tí gbogbo wa máa ń ṣe tán bá ní lọ fẹ̀yìntì, Olúwa rò pé kó nǹkan lọ máa sùn, kó máa jí lókun. Nípa ti ìlera, the first mistake tá máa ń ṣe ni. Alákọ̀ọ́kọ́ ni pé ìjọ ìgbà tẹ́ bá fẹ̀yìntì, ẹ̀ kàn rò pé gbogbo ọjọ́ wà, kí ni fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ibi tó ń ṣe kátàkárà ẹ̀ àbí àyíníke tó ń ṣe tó fi ń rí ọ̀nà jíjẹ mímu, á ti ní plan pé tó máa jáde láago báyìí, máa ṣe báyìí. Ṣùgbọ́n tí ò bá sí yẹn, ó pọn dandan, alákọ̀ọ́kọ́ gbọ́dọ̀ wá bó ṣe máa rìn, ó kéré jù wàá ṣeré lọ ṣeré bọ̀ lórí ẹsẹ̀, kì í ṣe nù ká ọ̀, wàá rìn fún bí 30 ìṣẹ́jú sí wákàtí kan.
Kò kàn ní jókòó sójú kan.
Lójoojúmọ́. Bẹ́ẹ̀ ṣe rí pé a máa ń jókòó sórí TV, a máa ń wo TV lásán, ẹ̀ mistake. Ẹni tó bá lè afford ẹ̀ kó ra newspaper, ṣùgbọ́n ẹni tó bá lè afford ẹ̀, bó ṣe data lọ rà sórí fóònù, máa ka, máa wò nǹkan kan tó máa kà, because the moment ọpọlọ yẹn ò bá ti ṣiṣẹ́ irú task tẹ́ ń fúnra yín tẹ́lẹ̀, ẹni tó máa ń fa àárẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ gan ni pé wọn ò lo ọpọlọ mọ́.
Wọ́n ṣe ń lò tẹ́lẹ̀.
Exactly. So tọpọlọ bá ti ń degenerate, ara náà ń lọ sí ni. So ó ṣe pàtàkì. Then èyí tí àwa oníṣẹ́ NTA máa ń fi ń ṣe kí ni pé a kì í lọ́rẹ̀ẹ́. Ńgbà tó bá dẹ̀ retire tán rè ló wá nídìí ọ̀rẹ́, ló nídìí family. Tó bá ń ṣe ṣíṣe, àwọn Yorùbá máa ń sọ pé ìranù lérè Sátidé Sátidé tá a máa ń jáde ẹ̀, tó bá retire, wàá lẹ́nìkan tó máa béèrè ẹ̀. So ó ṣe pàtàkì pé gbogbo bí ó kómi bó ṣe lè rí tó ká lọ́rẹ̀ẹ́ ká máa bá jókòó lómi tó rọrọ̀, rántí ìgbà èwe yín, ṣe oríṣiríṣi. Àwọn ọmọ èèyàn tó bá ṣe dáadáa sí wọn, àwọn ọmọ ò ní gbàgbé ọ. But most importantly, mistake tá a máa ń ṣe bá a ṣe ń dàgbà, a máa ń retí pé tá a bá retire, káwọn ọmọ wa máa dá padà ń tà sí invest lọ. Ẹ wo ibi tí Nàìjíríà dé lé ní ìsìn, ọmọ 30 ọdún mi gan ọ̀tẹ̀ tí mo fi tó ń fẹ́ yà sí.
Bẹ́ẹ̀ ni.
So àwọn òbí náà ṣe ń bọ̀, náà ṣe ń ra aṣọ sí lọ́rùn.
Ìyẹn ni pé kò sí pé mo fi ṣẹlẹ̀ ẹ̀mí ìbọ̀yàn mọ́.
Ó dá lára ẹ̀ ní, kì í ṣe pé ó fi ṣẹlẹ̀, ó jẹ́ sàfẹ́ anybody mọ́.
Ó tán.
Òun ni retirement.
Ni pé iṣẹ́ tún sì ń lọ.
Ah, kọ́lọ̀ fún alálàáfíà, ọlọ́mọdé àṣà rẹ̀.
Àṣẹ.
Dábàá ti ṣàárẹ̀, iṣẹ́ sì ń lọ.
Àmín.
So, bó ṣe orí ọ̀fẹ́ kọ́lọ̀ fún
Àmín. Àwọn tí ó ń ṣalákòóso àpò kówó sí, wọ́n pè wọ́n ní pension manager.
Bẹ́ẹ̀ ni.
Ìrírí wo lẹ rí pẹ̀lú wọn, nítorí àwọn tó ṣẹ̀ fẹ́ fiṣẹ́ lẹ̀?
Ṣé rí, tẹ́ bá ti ń bá àwọn tó ń ṣe pencom àbáwọn tó ń retire rìn, ẹ má kàn máa sọ pé ọmọ báwo ni o, ẹ máa béèrè lọ́wọ́ wọn báwo ló ń ṣe manage resources wọn lẹ́yìn tó ń retire, because ẹni tó jìn sí kòtò
Òkàrà yòókù lọ́gbọ́n.
Ọlọ́run má jẹ́ ayé fi tiwa ṣe àríkọ́gbọ́n.
Àmín.
Ìgbà tẹ́ bá ti ń bá wọn sọ̀rọ̀ lẹ́yìn kan ti máa mọ̀ pé tó bá kàn mí, ìgbésẹ̀ báyìí ló yẹ kí n gbé, àwọn báyìí ló yẹ kí n ṣe. Rí gbogbo àwọn PFA, àwọn tó ń manage retirement fund yẹn, ní tèmi ò, mi ò rí yàtọ̀ láàrin wọn.
Bọ̀ pàtàkì bẹ̀ ni pé tẹ bá fẹ́ disengage, èwo ló pè yín as pensioner nínú program withdrawal àti tó ń pè lánúìtì? Èyí annuity yẹn ni pé ẹ máa gbowó yín lọ́wọ́ ìjọba, ẹ máa kó sọ́wọ́ insurance, wọ́n bá yín máa ṣe. Ìjọ ní program withdrawal yẹn ni pé àwọn tó ń jẹ́ PFA yín tẹ́lẹ̀, pension fund administrator yín, àwọn náà ṣì máa ṣe. Ìyàtọ̀ ní pé ẹ ṣẹ́kẹ́lẹ́ ó díẹ̀ wà láàrin oye tó máa fún yín tẹ́ bá lọ sí ti insurance tó fi pọ̀ ju tẹ́ bá wà pẹ̀lú ìjọba. Ẹlòmíà ní kó ń kọ́kọ́ dán tìjọba wò fọ́dún kan kó ń tó lọ sí tó ní insurance. By the time tẹ́ bá máa gbéra ń sìn kó yá ní insurance, ẹ ti gbà nú owó yín, owó tó máa gbé lọ síbẹ̀ yẹn gẹ́gẹ́ bí capital kò tó iye tẹ́ ẹ̀ bá kó lọ tá a pẹpẹ ti bá wọn lọ láti bẹ̀rẹ̀ tó owó tó máa fún yín á tún dín sí owó tẹ́ ẹ̀ bá máa gbà ká sọ pé ẹ ti lọ sọ́dọ̀ wọn. N tí ǹdẹ̀ máa ń sọ fáwọn ẹ̀ ni pé òfin tó de pension fund nílùú yìí ń ṣe ló dàbí irú òfin tán fáwọn banks nsìn. Ó ṣòro kí báǹkì kan tó ní wàhálà tó máa wọlẹ̀. Ṣó yé yín? Ìjọba ti ṣòfin yẹn.
Wípé owó tí wọ́n owó pension kò lè wọlé mọ́.
owó pension yẹn, Irú ìtàn sọ pé àgbà náà lè wọ̀ ni.
Tó.
So ohun tó wà ń bẹ̀ ni pé company tẹ́ bá mú kó bá yín manage kínní human relation wọn àbí bóyá ẹ mọ̀ yẹn ń bẹ̀ ló dẹ̀ matter. Gbogbo wọn virtually the same service ló máa.
Ah, bàbá wa Salami, wọ́n ti bá wa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nínú ilé, pàápàá ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ ìjọba tàbí ẹ̀ ń bá aládàáni ṣiṣẹ́, wọ́n ti fún wa ní ìmọ̀ràn lọ́pọ̀lọpọ̀. Gbìyànjú gbáradì kó o tó fiṣẹ́ lẹ̀, má jẹ́ kó ku ọ̀la kó o tó fiṣẹ́ lẹ̀ kó o máa wá sáré, má sáré kẹ̀kẹ́, má sáré mọ́tò lọ́kọlù kẹ̀kẹ́. Ìmọ̀ràn ni ẹ ti gbọ́, ẹ jẹ́ ká mú un lò. Ẹ ṣé gan bàbá wa, adúpẹ́ tẹ́ bá wa lálejò. Pilacom náà wàá sọ wípé ẹ bẹ̀ ṣe wá sórí ètò Lóyin Ládùn, ẹ̀yin náà gbọ́dọ̀ mú oyin àtàdùn lọlé, wọn ní ká fún yín.
Ẹ ṣeun.
Wípé kẹ́yìn náà bá wọn péjú pèsè.